I'm about to go off like a weapon. Fuel to the top, got a filled up engine. In my thoughts, obsession. I will not stop, no, I'm never second guessing. I got a God complex. Haters love to hate, but I never feel pressed. Got a lot on my plate, but I never get stressed. I'll take all the pressure like I'm acing this test. Oh! Tear it up like I'm Jason. I see the world like it's ready for the taking. I see this place like a game I'm playing. Straight to the bank to collect my payments. No negotiations, it's my way, I was born impatient. And like a damn Freemason, I'll run this nation.
They call me a god. They call me a god. They call me a god. They call me a god.
I don't know how to stop. I just go till I drop. Whether it's working or shots, give it all that I got. You can watch me work in my element. Anyone in the way is irrelevant. You wanna cross me, cool, not intelligent. 'Cause I don't forget shit like an elephant. Go ahead and tempt me, put it on the line and you'll come up empty. If I got time, I'm deadly. Never caught off guard, no, I'm always ready. I got a hand real steady. Look me in the eye and you'll see no hezzy. About to get real messy. I'll put you in a grave 6 feet like Kenny.
They call me a god. They call me a god. They call me a
Babe, I'm tired.
Yeah?
Let's go.
Ah. Dúró, kí ló ti ṣe tó ti tired?
Ọlọ́run ti rẹ̀ mí. Mi ṣe mọ́.
Come on, ọ̀lẹ ni ẹ́.
Today is just one of those days that I don't feel like working out at all.
Oh, come on. Yeah, it's alright.
Ah.
No wahala.
Yeah.
Exercise ò ń ṣe do or die affair.
Of course, I know.
But jẹ́ kí n sáré ṣe like five sets and tí Bob àti Chris bá ti ṣe tán.
Five sets. Kí ló dé? Let's go, jọ̀ọ́.
Okay, I'll join you, please. Just hold on. Yeah.
2 seconds.
All right.
Hi.
Who am I looking at? Cynthia!
Yes.
Wow!
Báwo ni?
Ó ti pẹ́ gan-an.
Of course, ó ti pẹ́.
Wow, but look at you, you look nice.
Obviously.
I can see. Kí ló ṣe báyìí?
A wá ṣe wedding ni. Ó rọ́kọ, ó rí ìyàwó. Kí ló jọ?
Look at you, kí ló ṣe?
Stop it!
O lè change.
Chris, in public.
O lè change, I swear down. Cynthia.
What is it?
Cynthia.
Chris.
Ó ga jù. Àwọn ọmọ ṣe mọ̀ pé shape ẹ̀ yìí ó ti wà on fire ṣá.
I know, right?
Look at you.
Please stop.
O ṣe fọgbọ́n spin fún mi. Kàn fọgbọ́n ṣe bẹ́ẹ̀ ní gbogbo ẹ̀ máa mi wò nǹkan lẹ́yìn rẹ̀.
Spin báwo?
Man!
He's such a crazy guy.
Just a spin.
Chris.
Just one spin.
Stop it, we're in public. Kí ló ṣe é now?
Yeah, and you guys, ẹ ká máa lọ náà.
Yeah.
Ẹ ti ń lọ nìyẹn.
That's what my love is.
It's okay.
I did over time, boss.
It's fine.
But whichever ways, I'm a sister now. So fẹ́ fún mi láyọ̀ kan. Oh, and you guys.
Yeah?
Ẹ wá, níbo ló dà báyìí sí?
Ah, tún béèrè. Ọ̀dọ̀ mi, of course.
Okay, that makes sense.
Bella ti ní òun máa help out ní kitchen.
Ah, Bella báwo? Ẹni tó máa ti rẹ̀.
Yes, sir.
If you ask me, I would suggest pé ká lọ drop ẹ̀ sílé náà. So tí n bá ti drop ẹ̀ sílé, ká lọ sọ́dọ̀ àmà wá nǹkan tá a máa jẹ bí a máa ra nǹkan ni or something.
Ah, no. Bella ń gbọ́.
Kò tí rẹ̀ mí jù, mo ṣe lè dáná fún yín náà. Just rice and stew.
Yeah. So, my place.
And night shift mo wà lálẹ́, so.
Ẹ wo, ẹ jẹ́ ká máa
I got you guys covered.
Guy, guy, má bọ̀, má bọ̀ wájú.
lọ nínú tábà.
Jẹ́ kí mi àti ìyàwó mi jókòó sẹ́yìn.
Ah, obviously, máa
Ó ṣé o. Máa wọlé jàre.
Okay.
ṣe jàre, ṣe baby.
Yeah.
Thanks. Thanks a lot.
Jẹ́ wúro.
Excuse me. Excuse me.
Yeah?
Hello.
Oh.
Ah, excuse me. Ẹnìkan gbàgbé glasses yìí sínú gym.
Oh, mine. Thank you so much.
You're welcome.
Bless you. Ọmọ Ọlọ́run kí n má gbàgbé ojú mi ṣá. Ọmọ mi. Chess. Yeah. Yay!
Goal!
Jeez, jeez.
Mo ti kọ́ Chris.
Guys, guys.
Alpha, alpha, alpha.
Ta ló ń win?
Mo fábúrò mi chance ni. Mo fábúrò mi chance ni. Ó máa ń ṣẹlẹ̀ wọn kan.
Ọ̀tá ń jẹ́, ọ̀tá ń jẹ́,
Ọ̀gá yé ronú, yé ronú, yé ronú.
Kí ni sports?
ọ̀tá ń jẹ́ 5-1.
Oh,
Mo ti warm up ni.
wọ́n fẹ́ wọ́n mọ̀ fún kọ́. Kai, Chris.
Sorry fún ya gbélé. Oya, oya. Jeez.
Chris, ìyá ti jẹ́ o.
No, má worry. Mo ń fún chance ni. Mo ń fẹ́ múnú ẹ̀dùn. Okay.
At least mo ready fún lẹ́nu.
Mímọ̀ kó máa win ẹ̀ bọ̀. Òun ṣe ẹran rírọ̀.
Sure. Mo fẹ́ múnú ẹ̀dùn ni. Mo fẹ́ múnú ẹ̀dùn ni. Mo fẹ́ múnú ẹ̀dùn ni.
Okay, let's see now.
Guys, food is ready.
Wow.
Ọ̀gá jẹ́ play kínní ìtàn. Àsìkò tó mo fẹ́ retaliate nísìnyí lọ.
Oúnjẹ ti
Ìfún lọ́rùn. Ti fún lọ́rùn. Ọ̀gá.
You smell nice.
Nǹkan tí ẹ fẹ́ jẹ náà la sè.
Wow.
Yes.
Ẹ jẹ́ ká jẹun, ẹ jẹ́ ká jẹun.
Let me serve my baby first. Baby comes before anybody first. Before any other person here.
Ṣáà jẹ́ kó serve.
Bọ̀ wá, bọ̀ bó ti láìkó oúnjẹ ju òun farabalẹ̀ rárá rárá rárá.
Ọmọ ibi tí ń pa mí gan, mo ti nà yẹn gan bẹ̀ yẹn, ọmọ, ah, kò easy.
Yes, ọ̀gá.
Kò easy.
Ọ̀gá, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Ọmọ púpọ̀ náà ló ń dá sí ẹ, ló ń sọ, you go dey talk wetin you no suppose talk. Nítorí mo fún ẹ láyè lé ní ìsìn, o fẹ́ máa wà rọ́ọ̀fà mi.
Tá bá tún ti jẹun tán, we can go back, I will still beat you.
Okay. No mercy this time around.
Ẹran tí mo fẹ́ fún ẹ lé ti gbé lọ yẹn o.
It's okay, it's okay. Oúnjẹ ìdùn. Very delicious.
Látàárọ̀.
Ìwọ ló kí ń mọ èèyàn. Ó yẹ kó máa learn from àwọn àgbàlagbà. Ó mọ bá ṣe ń ṣèkẹ́ obìnrin náà. Now, ká ní pé èmi ni Ọlọ́run jogún Bella fún ni. I already know she's a queen. And everything that comes from a queen is always sweet.
So, are you trying to say that I don't treat my baby like a queen?
Well, you've not been saying it.
Of course she knows. She's a queen and she knows it, right?
I do.
Thank you.
Ah, kí ni? Kí ni?
Kíni kíni? Ìfun yín náà ni. Wọ́n ń sọ̀rọ̀ látẹ̀kọ́ sí ò dá sí o.
Ah, ebi ń pa mí ju gbogbo yín lọ.
Nǹkan lè bí ń pa.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi Bob sílẹ̀. Ó ní láti jẹ́ pé oúnjẹ yẹn dùn ni ò fi lè sọ̀rọ̀. Àbí ṣé mo parọ́?
Baby, jẹ́ kí n jẹun tán, mo máa dé lóhùn.
So, tí mo taste oúnjẹ ń sìn.
Yeah, jẹ́ kí n jẹun tán.
Tó bá ti parí first round, àwa request ọ̀ràn lára.
Maybe ṣá.
All right, guys. Could you drop your spoons? I'm about to share good news.
Má worry, má ṣe. Mo ní láti tọ́ fún.
Okay.
Okay. Okay. Ó ti bọ́ sí.
Kí ni?
Wait, wait. Cut ẹ̀ tó ń expect dey.
Yes.
Ó ti bọ́ sí.
Yes.
Wow. Wow. Whoa. This is good news, man.
This is huge.
This is good news. Gee. Boy.
Yeah.
Wow.
So, how rich are you now, man?
Oh, yeah. By Monday, I'm gonna be 75 million naira richer.
Oh God.
Mo fọ́. Man, you deserve more, bro. Jeez.
Oh, baby.
Yeah.
Oh, orí bọ̀bọ̀ yìí.
You are doing well. You are doing well.
This calls for celebration.
Yeah, actually, but you know, the usual guy, ó ní kí n wá rí òun by Monday.
Bank?
No. This time, for safety, ilé ẹ̀ láti máa ṣe transaction, and it's going to be cash.
But why?
Actually, ó fún mi ní excuse. Mo dẹ̀ wò pé excuse ẹ̀ genuine. Ó ní forensic audit ń lọ lọ́wọ́, and such money cannot be moved without being noticed. So, ilé ẹ̀ láti máa ṣe transaction, safety dẹ̀ kù sí mi lọ́wọ́.
Oh, well, he's right. I mean, one has to be very careful, you know. But in all, this calls for celebration, you know.
But Jídé, o ti calm jù. Ah man, tó bá jẹ́ pé mi ni gbogbo bí màá ti dàrú náà. O tí ì ti wo owó báyìí rí náà. Ah, ó yẹ ká kó everything wọlé, ká máa ṣayé lọ láti bí ayé ti bẹ̀rẹ̀ nìyẹn.
Wọ́n ní kán kó ẹran sí wá, oúnjẹ sí wá.
And every other thing, man.
Mo rí bẹ́ẹ̀.
You know.
But anyways, to be frank, ẹ̀kọ̀ọ̀kan orí Bob máa ń pé ìwọ náà máa ń sọ̀rọ̀ ọlọ́gbọ́n.
So
Man, we cannot keep quiet about this.
Really? Ẹ̀kọ̀ọ̀kan.
Bro, we need to pop something.
Well, Well, guys, baby mi gangan lẹ́ẹ̀kan máa pè mí.
Man, that's no.
Cool, calm. Owó tútù ló gbà. Kò ní ìdáriwo.
Cool. Baby mi ló yẹ kó máa pè ní cool, calm Owó tútù ló gbà.
and collected. Yeah. Owó
Jeez, man, we need to pop.
Tell me, do you know? You know, you know.
O máa ṣe yẹ ìyá.
Owó àti owó àti èmi ọmọ ọgbọ́n máa ṣe mú yẹn.
Ah, ilé ìbọjà jẹ́ o. Play now.
Ah, mi ní ní.
Jay, ṣé wàá okay?
I dey okay.
Ah. Ayé ilẹ̀ pẹpẹ. Mo lè continue, but mo guide.
Okay.
Yeah.
You can go back.
Na me.
Oh, how far?
Monday morning, mo máa send details tó bá kù sí yín.
No wahala now, no wahala.
Ẹ jọ̀ọ́, clean job, please. I want clean job.
Ah, ah. Of course now. Jọ̀ṣẹ́ tó recommend mi fún ẹ ò sọ kò ròyìn iṣẹ́ gudugudu méje àti yàyà mẹ́fà tí wọ́n ti ṣe sẹ́yìn ni. No worries, mi ò kí ń miss.
Good.
But hold on. Ṣé wọ́n sọ fún yín pé iṣẹ́ tèmi 50-50 ló máa ń bá dé ṣá?
Ah, 50 báwo? Ó ga ọ. Okay.
Ṣáàjẹ́. You waste. Ṣáàjẹ́. Mo dẹrù ilé. Èmi ìkà.
Okay, 50 bẹ́ẹ̀.
Ẹ̀yin guys.
Bàbá.
Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ. Alright guys, listen up. In 10 minutes time, target wa máa jáde nínú ilé yẹn. I want a clean job. Jane.
Yeah.
Trouble.
Yes.
Iku.
Yes, boss.
I want a perfect job. Right?
Okay.
I am impressed.
Thank you very much, sir.
You're 75 million.
Thank you very much.
Please sit. Ah, ah. Go ahead. Wà ń bẹ́ẹ̀.
Yes, sir.
Ó wà bó ṣe yẹ kó wà.
Bẹ́ẹ̀ni, sir.
Good.
Ẹ ṣé gan ni, sir.
This is why, thank you.
Láì sẹ́yìn kò lè sé mi.
Look, I must confess, this is another good job. Very good one.
I appreciate you, sir.
Yes.
Thank you very much.
Excuse me. Hello? Yes, mo ní emergency kékeré kan tí mo fẹ́ attend sí, but in the meantime, okay, I will join you soon.
Thank you, sir.
Yeah.
Ẹ jẹ́ kí n máa-
Jídé, sorry, má bínú pẹ̀lú nǹkan tí mo fẹ́ béèrè yìí o.
Okay, sir.
Kí ló fẹ́ fi owó yìí ṣe nísìnyí? Báwo ló ṣe fẹ́ invest ẹ̀? Báwo ló ṣe fẹ́ lò sí?
Sir, ẹ ṣe fi yẹn sílẹ̀.
All right.
Yeah, thank you, sir.
Má bínú kí n fi yẹn sílẹ̀. You're welcome.
Yes, sir.
Ah! Nice to see you again.
Nice to see you, sir.
Hope to see you again.
Yes, sir.
Done.
Wá, ò ní jẹ́ kó wọ mọ́tò, jẹ́ kó gbéra. Tó bá ti move díẹ̀, a máa tẹ̀lé, a lè tẹ̀lé báyẹn, ó máa ká iṣẹ́ máa fọ́ náà. Calm down.
See trouble, I swear, if you don't catch this guy, you are a dead meat. You are a fucking dead.
Oh God, oh God. If no be for instruction, I for don scatter this guy car.
Out! Mo fò.
Go down, this man.
Kí lẹ fẹ́?
Faster!
Go down, this man. Go down.
Ta ló rán yín?
Owó yẹn dà?
Owó wo?
Sórí mo máa stress ara mi láti béèrè lọ́wọ́ ẹ lẹ́ẹ̀kan sí. Owó tí o lọ gbà dà? Owó tó o lọ gbà dà?
Nice one.
Bọ̀bọ́ yìí tún lọ ń galiva ní ṣá.
Filẹ̀, trouble, filẹ̀.
Ah!
Filẹ̀, leave am. Sorry, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Sori, if no be say I dey like make I dey finish my work and make I dey do am according to instructions, màá ti fi mọ fọ́ ogun orí ẹ̀, ogun kókósẹ̀ dànù. Ọmọ àṣẹ.
Boss,
Olè àṣẹ.
Guys,
Movement, let's go, let's go, let's go.
Trouble. Ṣé o mọ̀ pé o mess up big time?
And I don tell you, no wetin you go dey follow me dey talk. Okay, kí n lose guard, kí n jẹ́ kó gbà wọ́n lọ́wọ́ mi àbí?
So tó yẹ ló ṣe fi pé kò waste it just like that.
I don dey, no dey iron my pomo o. If you reason me, I go
Ah, what? Ah, what?
I go reason you.
Reason who?
All this one wey you dey do me, I
Reason who? Kí ló fẹ́ ṣe? This guy dey fuck up now.
Báwo ẹ sọ̀rọ̀?
Ẹ̀yin guys, ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ gbogbo nǹkan tẹ́ ń ṣe ń sìn? Ẹ ń blame ara ẹ̀. Ó dẹ̀ pẹ́ ti gbàgbé wípé ₦75 million òun làwọn ìwájú wa yìí. Nú ẹ ti gbàgbé, bóyá ẹ notice, kí n rán yín létí. Ẹ sọ fún mi, ìjọ́ láti ṣe deal tó plenty abáyé rí?
Baba, this guy mess up. Ó kàn waste guy yẹn dànù ní now.
Jane. Jane, calm down. Ó ti yíwọ́ nìyẹn. Ẹ òun ti lọ. Now, ẹ sọ fún mi. Ǹjẹ́ o láti ṣe deal tó plenty abáyé rí? Ẹ mọ nǹkan tó yẹ ká máa ṣe ń sìn ni. We need to celebrate. We need to paint the town red. That's what's up. Nǹkan tó yẹ ká máa ṣe nìyẹn. Yeah, ká celebrate because this is our best deal ever.
Best kankan.
Wá, kí lè tó ṣe bẹ́ẹ̀ já wọlé?
Èmi àti òjò ní business. Mo a simple instruction. Ẹ̀gbọ́n lọ́wọ́ èèyàn ẹ lọ pa mi.
Anai, tí wọn kò bá ṣọ́ra, wọ́n máa tẹ̀lé.
What?
You heard me. Máa tẹ̀lé.
Sparko, fún mi ní ṣàmì kí n máa lọ.
Bobby, Bobby, calm down, relax. Relax now. Eh? See, láàrin ìṣẹ́jú mélòó kan sí, o máa gba owó ẹ̀, o máa gba ṣé àti ẹ̀, o dẹ̀ máa máa lọ. Ìwọ náà ti dolówó nìyẹn náà. O ò ní láti wá máa pariwo ń bí báyìí. Lóòótọ́ kò yẹ ká pa according to instructions.
Sparko, fún mi ní ṣàmì jẹ́ kí n máa lọ.
Wá farabalẹ̀, kí ló ṣẹlẹ̀? Lọ wo ń bò ló ń lọ. Ẹ o kàn wọlé sí o gbówó o kàn lọ báyìí, ṣé wọ́n ló ṣiṣẹ́ owó ni? Kí ló ṣe? Máa farabalẹ̀ o, máa farabalẹ̀ káyọ̀ wá lọ bọ́ọ̀rẹ̀ ẹ̀ ṣe lọ, àbí kí ó tiẹ̀ ṣí ẹ̀ gan.
Ah! Ah! Sparkle, why now? Why now?
Hey, hey, hey! Jẹ́ kó máa best lọ́nà òun náà.
But at least.
So kí n filẹ̀ kó wo owó táwa lọ ṣiṣẹ́ fún kó gbé kó máa lọ rẹ̀ ṣe why?
Tí nasty ní ẹ̀jẹ̀.
Why me o? So guys, where were we? We're gonna make it toast. Yeah. So guys, let's drink up. Hmm? No, I pick up, I pick up. Let's drink up, let's drink up. Because I'm a paint town red.
Wọ́n máa mọ̀ wípé àwọn kan ti ṣiṣẹ́, wọ́n ti gbọpẹ́. Ìjà dópin, orin tán, orin hallelujah làwọn wájú wa. Ó ti yé yín. So drink up. Hey guys, ẹ ṣe fàájì. Ní wọ́n ṣe fàájì, ẹ ṣayé yín, ẹ ṣayé yín, ẹ ṣayé yín, ẹ ṣayé yín. Ó pọ̀, ó pọ̀ lẹ́, ó pọ̀ bí yẹ̀pẹ̀. Òun bá wò ó kọ̀ wọlé gan jẹ́ ẹ́.
Ah, sí money. As in.
Guys, guys, guys. Ẹ drop ammunition yín. Ìjà dópin, ogun sì tọ̀nà. Ó ti yé ẹ, wàá ṣe eré. Ẹ drop ammunition ká ṣayé lọ, ó ti yé yín. You guys have done well. Drink up, drink up, drink up, drink up, drink up. Ẹ ṣe fàájì, ẹ ṣe fàájì.
Gbẹ́nu ṣé mi lẹ́jọ́.
Ẹ ṣe fàájì o, ẹ má fọ, ẹ má fọ, ẹ má fọ. Because the next thing tá a máa sọ̀rọ̀ nípa ẹ̀ ń sìn ní bá ṣe máa pín owó yìí.
Sí money.
Ẹ ṣe fàájì, ẹ ṣe fàájì, ẹ ṣe fàájì. Anything tẹ bá fẹ́, ẹ ṣe, ẹ ṣe.
Yeah.
Jane, kí ló ṣe ẹ́?
Yeah.
Kí ló ṣe ẹ́ náà?
Ní ẹ̀ kọ́ mi gan mẹ́. Guys, my stomach.
Your stomach.
Ah, my stomach. My stomach. Ah, inú mi.
Ikú. Má wine, má wine mi o. Má wine, má wine mi o. Jane. Ah, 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 Sparko. Sparko. Why na? Why? Baba, why? Ah!
No, no, wait.
Yeah.
Ò ń béèrè why ní ọwọ́ tí jọ sọ fún mi, Trouble. Níjọ́ wo la ti ṣe irú deal tó tóbi báyìí rí? 75 million lápẹ́ kó ń ṣọmọdé.
Ṣé tó lè ṣe wá bọ̀? Ẹ ti poison wa.
Poison. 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 Sit down, ìwọ gan máa tẹ̀lé wọn sìn.
Ah! What?
Ọmọ ìyá ó kúrò wọ́ ọtí ẹ̀ ó jókà ẹ̀. Wọ́n máa ṣe hàn náà. Kí ló ń ṣe ẹ́? Ikú gan ò jan pátá báyìí kó tó di kó kú. Jọ, níbo ni wọ́n fi láìtà sí kó tó kú o?
Who is that? Who is that? Who is it? Babe. I'm coming, oh. Okay, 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 I'm coming. Ah, ah. What happened? Why are you bleeding? Kí ló ṣẹlẹ̀?
What?
Eh? Why are you bleeding?
Upset me.
Set you up? How? Yes. You're burning up. Okay, I'm coming. Excuse me, I'm coming. Okay. Okay, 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 okay. I don't know.
Just come.
How did it happen?
Fine.
Okay.
You have to calm down for me now, okay? Just calm down.
Okay.
Oh my God. Sorry, sorry. Oh my God, you're bleeding. Okay. Oh my God. Just calm down. Please.
Bob set me up.
I don't understand. I'm confused.
No, I can't go. Just treat me.
Okay, okay.
Remove the bullet.
I will, I will. Just calm down. Stop talking. This is going to be very painful, so I just need you to just hold on to the pain.
I know, I know.
And
Go on.
Are you sure?
Just go on. Bella, go on.
Oh, okay, okay. Oh my God. Oh my God. Oh my God. Calm down, calm down. I can't do this.
Why?
I will drive you to the hospital. Let's just go.
Come on. You're a nurse.
Yes, I am.
Do this. Come on. Please. You can do it. John now. Yeah, thank you. Just do it. Just remove it. Eh? What do you want
Oh my God.
Bullet.
Oh my God.
Eh? Please just do it.
Oh, okay.
Please, please.
Okay.
Come on. Come on. You do it. You do it.
Calm down, calm down. Wait, just chill. Okay. I think I remember.
Oh.
Sorry, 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 sorry. Sorry, sorry.
I'm fine. I'm fine.
How did this all happen? How?
Bob.
Okay. Babe, I'm sorry. Babe. I just have to do this to a point, at least, to stop the bleeding. Sorry.
Thank you.
Sorry. Sorry, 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 sorry.
It's good. Yes.
Sorry, sorry. Sorry, babe. Oh my God.
Please, can I get a shirt?
A shirt?
Yes.
For what?
To put it on. Please, I need a shirt.
Oh, okay, okay, No, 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 no.
Do you have painkillers?
I exhausted them all.
Okay.
I don't have.
Share me one shirt, my dear. Please, get me a shirt.
Okay, I'm coming.
Thank you.
Is this cloth good?
Yeah, it's you know what? I need to get somewhere.
With a bullet? You.
What's that? Sure, the only one.
No, no, I'm alone.
Okay.
Nobody's inside.
Keep this for me.
Where are you going to?
I need to see Chris.
Why? You're not well. No.
I'll be fine. I'll be fine. I'll be fine. Keep up.
Babe. I really don't want you to go, really.
I'll be fine. Take this car.
You're not going with your car?
No, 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 no.
Why?
Don't worry. I'll be fine. Just keep that. Keep that.
Hey. How you doing?
Ṣé mo kúkú díẹ̀ kúkú bá mi? Excuse me, abeg, abeg, abeg.
Come on.
Stop! Mama lọ, ó ń wá ẹ lọ. He's going home to look for you. Just go home. Yes. Jide. He said Bob set him. I don't even know. Look at blood everywhere.
Come on, I want you, baby.
What the fuck is wrong with you? Stop, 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 stop! Ah, what is wrong with you? Come on, be going, Jerry.
Can you come up? You go.
Just go.
Do. Put on the bag.
He's going to your house, so you should keep going. Just go.
What?
What is what?
Go. Just go home. He's going to look for you in your house, so just go.
How do you mean?
Keep going.
How do you mean?
Just go to your house. I'm not in the right frame of mind, I beg.
Mo ní kí ló ń ṣe? Mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ń ṣe kíní. Are you alright? Are you fucking alright? Huh?
Ilé gbogbo ẹ̀ ló dá korokoro báyìí. Ah, ẹ̀yin má dùn rìn lónìí o. Ah, ìrì yóò tẹ̀ yá àyàn dáadáa. Ẹ̀gbọ́n, kí ló dé táwọn rojú pọ́tọ́ báyìí? Ah, ẹ ṣe rojú pọ́tọ́ báyìí. I want to púpù. Ṣé ẹ ṣe pẹ́ fẹ́ púpù? Ẹ̀gbọ́n, ẹ̀yin mò ń bá wí.
Bàbá, ẹ kọjú síwájú.
Mo fojú síwájú náà ni, èmi ò gbogbo bẹ́ẹ̀ ti ṣe yìí ò yé mi. Ọlọ́mọdé yìí ọ̀daràn àbí ẹ ti àrùn ojú pọ́tọ́pọ́tọ́. Ẹ́ kí lè fẹ́ ṣe? Ah, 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 mo dáràn. Ah, mo kú, mo kú, mo kú. Ẹ́ ah, mo dákun, ọlọ́mọ má jẹ́ ń ṣèrò gbé lónìí o. Ẹlẹ́dàá mi, ṣàánú mi o. Má jẹ́ ń dàgbákò tí mo jẹ mo wá kí o. Ọlọ́run ṣàánú mi o. Tí mo jẹ mo wá kí Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run má jẹ́ ń dáràn o. Mo dákun. Ah, mo dáràn, mo kú o, mo kú o. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ah, apá ẹ̀gbọ́n rèé, apá ẹ̀gbọ́n. Ah, mo dáràn, mo dáràn o, mo dáràn. Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi. Ẹ Ọlọ́run, ẹlẹ́dàá mi, ṣàánú mi o. Ọlọ́run ṣàánú mi o. Ẹ ẹ ah, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn o, mo dáràn o. Ẹlẹ́dàá mi má burú o, dákun o. My creator, please don't anoint for me o. Má bínú tí mi, dákun o. Ọlọ́run, mo dúpẹ́ o. Ọlọ́run, mo ṣeun o. Ṣàánú ẹni ìbírí tẹ, ìbírí tẹ pẹ̀lẹ́. Ara rẹ̀ ti ń balẹ̀, ara rẹ̀ ti ń balẹ̀.
Báyìí, ǹjẹ́ ẹnì kó bá wa wò?
Ń bí kí ni? Ń bí kí ni? Kí ló dé?
Ẹ rí bó ṣe dárí pọn ni.
Dárí pọn ni. Ọmọkùnrin nu, tá ń pè lọmọkùnrin nu. Dárí pọn ni.
Ẹ rí bàtà ẹsẹ̀ rẹ̀ bí ẹni lójú ogun.
Ilẹ̀ ọmọkùnrin tá ń pè lọmọkùnrin rèé. Ọtọ ọmọkùnrin ní. Ngbè mi náà wà bọ́ìsì mo I do that than this. Mo ṣe ju gbogbo eléyìí lọ.
Bàbá, ẹ fòyìnbó lẹ̀ bá mi, sóyìnbó nù. Sọmọkùnrin náà ní lutí abẹ́rẹ́ tirẹ̀ yẹrí ní létí rẹ̀.
Bàbá mi kó tó kú, mo wo tirẹ̀ báyìí, ó lu, ó lu. Àwọn ìṣàngó máa lu tí kò sí tó jẹ́ tuntun bẹ́ẹ̀. It's not barrier, it's not barrier.
Ó tẹ̀ sí ní.
Sáfìlẹ̀, ara rẹ̀ ti ń balẹ̀.
Bá mi, ẹ lọ́mọkùnrin ni, àmọ́ ìfúnra yín lẹ ní ojú ọgbẹ́ ìbọn ló wà lára rẹ̀ gbà tẹ́ ń tọ́jú rẹ̀.
Kò sí tí ò lè bọ́ ọmọkùnrin láyé yìí. Wọ́n lè sọ ọmọkùnrin lọ́bẹ, wọ́n lè gún lọ́bẹ, wọ́n lè sá aládàá, wọ́n lè kò sí tí ò lè ṣẹlẹ̀. Àwa wọ̀nyí náà gan alára bí ipá escape ara wa ni. Kí ni?
Bá mi, ṣé táwọn ọlọ́pàá bá dé báyìí, ṣé wọn ní ní agbódegbà adigunjalè ní?
Ọlọ́pàá wo? Ọlọ́pàá ò lè dé lórí eléyìí, ọlọ́pàá ò lè dé yìí. Ara rẹ̀ ti ń yá.
Ẹ ti jí?
Pẹ̀lẹ́.
Ṣé ti jí?
Ẹ̀lẹ́.
Ṣé rí mi?
Ọ̀fẹ́rẹ́ kó yá, ọ̀fẹ́rẹ́ kò yá, ọ̀fẹ́rẹ́ kó yá, ọ̀fẹ́rẹ́ kò yá.
Bá mi, ẹ dúró ná. Ṣé ti rí mi? Ó yẹ wá máa lọlé.
Orí o.
Ẹlẹ́dàá mi ò ṣe, wọ́n ti jí o.
Jẹ́ kára rẹ̀ ó balẹ̀, jẹ́ kára rẹ̀ ó balẹ̀.
Abẹ́rẹ́ ibi sí ń wò.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ibo ni mo wà?
Ilé mi ológun ebi.
Ilé wa lẹwà, ó yẹ wá máa lọ.
Ilẹ̀ à mọ́ dààmú ẹ. Pẹ̀lẹ́.
Aṣọ mi kọ́.
Aṣọ rẹ, aṣọ rẹ ò sọnù, aṣọ rẹ mo gbé síbẹ̀ o. Aṣọ rẹ nù, jẹ́ kára rẹ̀ ó balẹ̀.
Ẹ̀yin tẹ̀ wá máa lọ, èyí tẹ̀ ṣe èyí tó.
Ilẹ̀.
Èmi pẹ̀lú ìrọ̀jà o, wọ́n jọ ọ̀rọ̀ wa dìjà o. Jẹ́ kára ló balẹ̀ dáadáa.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ wá máa lọ. Ẹ wá máa lọ.
Kọ́ jẹun náà.
Bá mi bo lẹ́ ń lọ. Ó yẹ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín pó.
Ó ti kí ni?
Bá mi láìkí rẹ o. Ẹ ṣàjọ mọ́ ọ lọ bá.
Ikú ìpẹta ló Filẹ̀.
Ẹ máa lọ, ẹ ṣeun. Bá mi àní ẹ dúró, ẹ mọ̀ lọ.
Èmi ò fẹ́ tó ń ṣe léyìí o. Bẹ́ẹ̀ yẹn bá sọ̀rọ̀ kó sọ̀rọ̀ kó tán. Ah, when you try to do something, you do it to be finished.
Oore náà mo ṣe yín. Bá mi ẹ mọ̀ lọ. Ibo lẹ wá ń lọ báyìí? Bá mi. Ah, ah, adarí pọ́n ṣó tán. Bá mi ṣó tán. Ẹ má lọ. Àní ẹ má lọ. Ṣó tán. Ṣó tán. Àti ẹ̀dùpẹ́ ó ti lọ. Orí mi ò ṣe, ẹlẹ́dàá mi ò ṣe. Bá mi, ó yẹ jẹ́ lọ.
Lọ bo. Bẹ́ẹ̀ yẹn bá tá a máa tọ̀ ni. When you tie, you tie to turn.
Ibo là ń tọ̀ lọ?
Eh? If you don't turn, it will turn to mugo meat. Yóò dẹrun nídìí.
Bá mi, ẹ jẹ́ á máa dúpẹ́ ó ti lọ. Ẹ jẹ́ á wọlé lọ.
Ọpẹ́ òfòwò ni. Ha, wọ́n wọ ọmọkùnrin lọ. Jẹ́ lọ mẹ́wù mi, wọ́n wọ.
Ibo lẹ ń lọ?
Wọ́n wọ ẹ̀wù mi, wọ́n ọmọkùnrin.
Tálẹ̀ ń wá lọ, ẹ lọ bí kankan. Ẹ wá lọ.
You were the best graduating student, yes or no?
Yes.
Fine. What do we have to show for it? House, no. Jobs, no. Cars, nothing.
Reunion is a scam o. Whoever started reunion started it to monitor people's progress after school.
Must you go?
Yes.
Failure is a thing of the mind. We have to prove to these people that we're made men.
You say it not is a figure of speech.
He'll be talking to us all on how to be successful.
You say?
Nothing. I just need something to boost my confidence.
Ah! Today is your lucky day. Ah, ó ti gbé wá.
Why now? Kola Odunlade of all people gave you something and you ingested it. Oh my God.
Àwọn recalcitrant ní kọ́ńpù àwọn tó ń tẹ̀lé mi.
I am young, I'm very brilliant, man. I am hardworking. I can work under pressure.
Shebi you know what they do to babies? Tó máa ń rọ wọ́n. If you don't want me to do it to you, torí mo lè dá ẹ gbé, drink it.
You did not see me. I cannot take anything anyhow. I am fat. No! Ah!
Who the bloody hell is this?
Sorry, sir. I'm not among the people that want job. I followed him. There was traffic, so I don't know where to stand. I said, let me follow him and come upstairs.
Yes, very true.
Sorry.
Yes, sir.
And then who is this one? My escorting me, I'm escort from village. Don't forget us.
Jídé, kí ló ṣẹlẹ̀? Long talk. Mo ti pe nọ́mbà ẹ̀ náà, mo ti pe nọ́mbà ẹ̀, kò lọ, mo kàn fẹ́ béèrè pé báwo ni appointment tó sọ pé ó fẹ́ lọ láàárọ̀ yìí pé báwo.
Ẹ̀gbọ́n ti pe nọ́mbà ẹ̀, kò pick ọ́.
Bóyá àgbà tí mo wà ní toilet ni ọmọ mi náà ní running stove. Kí ló ṣẹlẹ̀? Bob? Kí ló ṣe Bob? Kò yé mi now. Set her up how?
Bella. Hello? Bella, mo ti ń pe nọ́mbà ẹ látàárọ̀. Hello? Hello? Hello, Bella? Are you there? Hello? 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 Bella?
Kí ló ṣe Bella?
Hello? Hello?
Kí ló ṣe Bella?
Something is wrong. Something is not right. Jọ fún mi ní káàkiri ẹ̀, jọ.
Káàkiri.
Please, yes.
Okay, nǹkan ṣe ni pé mo kò máa rí mọ́tò yẹn gbà tó ń bọ̀ lẹ́sìn, mọ́tò yẹn ò dákọ̀ start, inú ọ̀nà ló dákú sí. Okay.
Bella. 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 Bella.
Bella. Bella. Bella. Bella.
Uncle, dókítà ní kẹ́ wá yọjú sí àwọn lọ́fíìsì.
Ah, ẹ káàsán, wọ́n ti jáde, wọ́n ṣẹ̀ lọ ń sìn gan ni. Mo ń sọ fún wọn kọ́kọ́ dúró dè mí, wọn ò dúró, wọ́n ṣẹ̀ lọ ni. Àná ti jáde. Ah.
Yes?
You know, something is not right.
Kí ló ṣẹlẹ̀?
Ó dàbẹ̀ nípa àwọn kan tí outsmart wa o.
Outsmart wa, àwọn wo ni ẹ?
Àwọn boys yẹn òrówó yẹn gbà sẹ́. Nǹkan tí mo feel ní kódà báwa ṣe ń ronú àti hijack owó yẹn lọ́wọ́ kan náà ronú àti ṣe the same thing, and eventually wọ́n dẹ̀ outsmart wa. And in fact, wọ́n wà bí wọ́n confirm fún mi gan pé Jide is dead.
Jídé? You're kidding me. Okay, fine. Owó wa ńkọ́?
Àní wọn òrówó gbà nǹkan kan tí mò ń sọ ni àwọn kan náà tún outsmart wa sẹ́.
Jesus, jeez. Okay. Èmi ń fi pé kó má lọ jẹ́ pé àwọn boys yìí yẹn parọ́.
Parọ́ kẹ̀. They are standing right here before me.
Tó bá yẹ kí wọ́n wà pẹ̀lú yín, well, a jẹ́ pé at this point in time kò sí nǹkan tó fẹ́ ṣe sí nìyẹn o. A máa mójú kúrò bẹ́ẹ̀ nìyẹn o.
Mi ò gbọ́ Yorùbá, ká ṣe kí ni?
A máa gbàgbé pẹ̀ nínú àwọn fẹ́ gbọ́ wọn rówó gbà ẹ̀, kí ni ká wá ṣe sí? A máa lock up, a máa gbàgbé pẹ̀ ni. I just hope for the best.
Hope for the. Okay, what are you saying now? Mi ò understand. ₦75 million là ń sọ̀rọ̀ nípa ẹ̀ now.
Okay, ìgbà tẹ́ ẹ sọ pé 75 million là ń sọ̀rọ̀ yìí, ṣé owó yìí jówó wa ni? Ah, ah, what are you saying? Ṣé ó jówó wa ni? Is it our money?
No, but.
Kí ni? No but. No but lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ lock up. Everybody ẹ̀ ṣe kí n ká focus. There's no what to do next, please.
Ẹ gbọ́dọ̀ wọn boys fẹ́ gbowó iṣẹ́ wọn náà.
Àwọn boys fẹ́ gbowó iṣẹ́. Iṣẹ́ kí náà ṣe? Ok, iṣẹ́ ta rán wọn, ṣọ́ rówó gbà wá ni? Owó tó rí gbà wá dà? Wọn ò rówó gbà wá, ẹ̀ wá sọ pé wọ́n fẹ́ gbowó iṣẹ́ wọn. Ẹ wo, èmi ò lówó kan tẹ́mi fẹ́ fẹ́ anybody o. Mi ò ní owó kankan tí mo fẹ́ fún anybody. If at the end of the day, tẹ́yìn bá fi pé okay o, ẹ̀yin ní nǹkan kan lọ́wọ́ tẹ́ fẹ́ fún wọn, fine. Go ahead and give them. But for me, I can't give those rogues any money.
Iṣẹ́ tí wọ́n ṣe. Hello? Hello? Ah. Ẹ̀yin guys, ẹ mọ nǹkan tó tá máa ṣe ń sìn báyìí. Ẹ̀yin máa máa lọ ná. Ẹ kàn fún mi ní time díẹ̀ láti fi sort things out.
Be like say bomb dey your head.
Sir.
Ó dàbò ti yá wèrè. Ká máa lọ.
No, mi gbé bẹ́ẹ̀ kẹ́ máa lọ, as in finally pé kẹ́ máa lọ dìgbà tí máa fi sort ara mi, then kí n sort yín.
You know why?
Ẹ sí wáyé ni pé ẹ mi ìnáwó bí mo ṣe wà yìí, I don't have anything. Ẹni tí mo dẹ̀ bá sọ̀rọ̀ tó ń ṣàjọṣe deal yìí náà, òun náà bóyá torí pé owó tẹ̀ rí gbà yẹn ló jẹ́ kó ṣe bínú bá mi sọ̀rọ̀ bó ṣe bá mi sọ̀rọ̀ yẹn. So bóyá tó wá di bóyá bí ọ̀la yẹn or maybe the day after tomorrow, I have to calm down, then we can decide on what to do about sorting you guys. Kò lè tó yẹn náà.
So ká máa lọ.
Ẹ àsìkò máa lọ nísìn.
Jẹ́ n bi ẹ́ question kan.
Go ahead.
Tó bá yẹ parí owó yẹn gbà, èló ni shares wa?
Yeah. Tó wáyé pé ẹ̀rí gbà, 10% ní shares ní tó wáyé pé ẹ̀rí gbà.
Which means ₦7.5 million.
Accurate.
Provide my money. Provide my money. Àwọn àgbà owó mi lọ́wọ́ ẹ̀. I will see you again.
So like nǹkan tí mo pé táyé pé ẹ̀rí owó yẹn gbà, mo jẹ́ try 10% yẹn. Ganja na.
Surprise!
Oh, wow. You know I hate surprises. Oh, pè. Oh, to send text. Is that fair?
Má bínú. Mo kàn ní pé kí n. What was that for?
Please, I have missed you.
Wait, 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 wait.
Wait, what? Come here.
Just wait. No, babes, babes.
Wait, what? Chris, it's been a long time.
I know. Wait, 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 just wait, wait.
No, I can't. Come here. Come. Stop it.
Oh, you know what? You know what? No, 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 hold on, hold on, hold on.
What? Fi bag sílẹ̀ now. What? Oh, Jesus.
Darling, what happened? Kí ló dé? Are you alright?
Yes, for now she's alright.
What are you guys doing here?
Tó bá kọjá rẹ̀, màá fìbọn fọ́ orí ẹ̀. Brutal.
Look, you guys should count my wife out of this. Ẹ jọ̀ọ́ náà, mo ti sọ fún yín. Look, we can sort this thing out amicably. Anja.
Trying to be a gentleman. You see? Let me tell you a short story, ìyàwó. Sórí jẹ́jẹ́ wa ni àwa wà, chilling on our own low-key level. Tá ń la vida loca.
We received a call from your husband. Ó ní òun ní iṣẹ́ kan tó ń fẹ́ gbé fún wa. Iṣẹ́ kékeré kan. I requested for the details. Ó sọ pé òun bá èèyàn kan wọ́ ike owó kan, but òun fẹ́ ká bá òun gba ògbó owó yẹn. And we agreed. Mo sọ fún un, mo ní máa gba 10% of the whole total package. We both agreed. But unknowing to us, ọkọ ẹ ti gbé iṣẹ́ yẹn fún àwọn ẹlòmíì, which means àwa nìkan kọ́ ni target owó yẹn.
Ẹ máa wo ganja brutal, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe ń sọ yìí o. Orí ò rí báyìí, brutal.
Baba, make I blow this guy. Too dey talk. No get time.
You know.
Ìyàwó, àwa ṣe iṣẹ́ wa bí iṣẹ́, but owó yẹn ò jábọ́ sí wa lọ́wọ́. Now, ó máa san owó iṣẹ́ yìí. Ó máa san owó iṣẹ́ tí mo ṣe fún ẹ.
Okay, ganja, mo ti sọ́nà mi ní owó níbi kankan tí mo fẹ́ sọ nísìnyí, mo bá lọ sọ kí ni tẹ́lẹ̀.
Ìyàwó, ṣé ò ń gbọ́kọ ẹ̀? Ṣé ò ń gbọ́kọ ẹ̀?
Ganja wo.
Make I finish this man, Baba. No time.
Let's be.
Ganja wo, Chris kan tájọ ṣe deal gan, mo sọ fún ẹ náà, mi rí Chris, mi lẹ́jẹ̀, mi ró mi ara.
Now you listen to me. Ó máa san owó iṣẹ́ tí mo ṣe fún ẹ. My 10% of the total package.
Yeah. I will. Mama, promise.
Please. Brutal.
I gotta finish am.
Spear.
Thank you. Thank you.
Spear.
Thank you.
Mo máa kó máa sanwó iṣẹ́.
No, I promise I'll do that.
Let's roll.
See that? See that? See that?
Omoge San Siro, good girl, turn bad. I just say your head still never one correct. Even if I hear fire, I dey go, I go carry AC enter. You dey hear me? Where my moolah?
Bobo.
K for K, D for D.
I saved you.
Una no fit secure common perimeter. You dey chop chicken, you dey chop turkey, you no fit run.
Thunder fire your head. Come. Na because of you that yeye DPO dey come here, come dey raid my people when I no give am a rubber.
You don't understand. You are dead in 48.
Person go die for here today, for this lungu. Person go die.
You think say na film be this?
No.
Wey actor and boss go dey talk plenty, wey somebody suppose kill somebody.
No.
I be lungu. You see the boys wey follow me come, na two by two dem bring. Dem go chilata anybody for here.
I have donuts. Donuts, donuts. Yes. And a bottle of Coke. A bottle of Coke. Yeah, how much is it?
Cynthia. Cynthia. Hello? Hello, Cynthia, níbo ló wà náà? Ṣé. Okay.
Ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Ó dẹ̀ bẹ́ẹ̀ lọ́mọ, kí ló dé? Ó fẹ́ jáde, ó sọ fún mi kó fẹ́ jáde.
Mo sáré lọ bá get oúnjẹ náà ni.
Ó lọ bá mi get oúnjẹ, ṣé ó sọ fún mi kó fẹ́ gbé mọ́tò mi jáde ni?
Come on, I don't want to disturb you.
Ìwọ ni you Ẹ gbà tó kí ló ń sọ yìí náà?
Meanwhile, mi ò dẹ̀ lọ jìnnà.
Ó fẹ́ disturb me. Next time, disturb me, disturb me, disturb me.
Why? What is?
O kọjá ètò ẹ̀.
Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Kí ló dé tó ń gbọ̀n?
Ó sọ pé o kọjá ètò ẹ̀ ṣá.
Please, come on. What is it?
Sọ fún mi next time náà pé o jáde.
Chris.
Yeah?
Chris.
Mo ń gbọ́ náà, kí ló dé?
I want to ask you a question.
Kí ni?
While you and I were making out, I noticed you were different. Mm-hmm.
Different?
Mm-hmm. Don't get me wrong. I mean, we had good sex, yeah? But mo rí pé ọkàn ẹ̀ ò sí ńbẹ̀. I mean, it was so aggressive. Yes.
Something like
Come on. I'm not joking.
Something like that, right? No. Ó yẹ kó ti yẹ now. Bí a torí pé ó ti pẹ́ tèmi àti ẹ ti jọ make out ló fà.
Really?
Mo gbádùn ẹ̀, right?
Really, Chris?
Ó dùn mọ́ ẹ, right?
Ìwọ. Hey, ìwọ tó jẹ́ pé mo ti ń bẹ̀ látọjọ́ Èkó wá kí mi sílé. Ò ń post fine girl. You were forming busy.
Okay. Fine girl. Ṣé kí wàá máa lọ lé mi ni?
No. Baby boy. I was only joking. Mo ń ṣeré. Yeah. You know I miss you, baby boy.
Miss you too.
You don't. You don't.
I do.
Yeah, that reminds me.
Yeah.
Chris, kí ló gbé sínú báàgì yẹn tó wúwo bẹ́ẹ̀ yẹn?
Má débẹ̀. Báàgì wo? Ṣé kò sí bó ti lọ fọwọ́ kàn? Ọ̀gá sún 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 sún. Ṣé o ti fọwọ́ kàn ṣá? Má débẹ̀ o. Má débẹ̀, má fọwọ́ kàn báàgì rárá.
Chris, kí ló? Ah, why?
Àbó ti lọ ṣí.
Mi ò ṣe anything now.
Má débẹ̀.
Ó dẹ̀ já mi láyà. What's the problem?
Ìyá súnmọ́ ẹ. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́.
Kí lẹ̀ ń ṣe mẹ́rin tẹ́ ẹ̀kan dúró bí látẹ̀ẹ̀kan gbogbogbò?
Actually, mo ti fẹ́ máa lọ.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ́ lọ, ẹ mọ́ lọ. Èwo lẹ wá dúró bí ọ̀pẹ tí wọ́n mú sí?
Kẹ́ ẹ yá máa lọ o.
Chris, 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 níbo ló ti rí?
Dúró owó yìí. Chris, ta ló lówó?
Owó mi ni. Ah.
Chris, why are you screaming? Because the last time I checked, ó sọ fún mi pé documents ló wà nínú bag.
Yes, èmi ni mo sọ fún ẹ pé documents ló wà ńbẹ̀.
Yes.
Owó náà wà ńbẹ̀, mi ò kàn rántí láti sọ fún ẹ.
Chris, I don't... Wait a minute, Chris. Are you now a drug dealer? Chris.
Cynthia, kí ló mean? Kí ló mean?
Chris, because the last time I checked, you were not like this.
Like what? Cynthia, like what? What's your problem? Kí ni problem ẹ? You're asking me why I'm shouting? Kí ni problem ẹ náà? Oh, nítorí pé o ti rówó lọ́wọ́ mi sìn. The next thing that could come straight to your head as a woman, because ó dà pé ẹ̀kí ní orí tẹ́ ẹ̀ rò, ó dà pé ọpọlọ yóò kò lè think straight. The next thing that you can think of is ibi ẹ̀ mò ń ṣe drug àbí mo lọ jí. Àbí?
Chris, o lè sọ fún mi pé o lọ sáré lọ ṣe business and o wá ní àdúrà owó ìlọ́wọ́. It's not possible. Kò possible.
How it's your business how I make the money that you're looking at right now?
O lè kó bá mi, it's my business. You are in my house. Ta ló lówó?
So o ti wá ní mind ẹ ṣe tó máa question me, right?
Chris, what are you saying?
O fẹ́ máa question me? Eh? Cynthia, ìwọ fẹ́ máa question èmi?
Chris, ta ló lówó? I need to take my call.
Say, hey, hey, hey.
Leave me now.
Ta ló ń pè ẹ́ lóru yìí? Cynthia, ta ni ó ń pè ẹ́ lóru?
I'm confused. You get?
O ṣe máa lóò get.
Is it now your business?
I said, who is calling you now?
My stop. I don't. Kí ló ṣe?
Àwọn customer care náà ló ń pè. Cynthia. Cynthia. Àwọn customer care ló ń pè kó dìde lẹ́jọ́. Ta ló wá act up ń sìn? Cynthia. Ọ̀gá dìde. Cynthia. Cynthia, stop. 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 Cynthia. Cynthia. Cynthia.
How possible, right? Ó ń wò pé báwo ni mo ṣe survive. Àbí ó ń wò pé báwo ni mo ṣe mọ ibi tó sá pamọ́ sí? Àbí nǹkan tó fẹ́ béèrè ni pé báwo ni mo ṣe mọ̀ pé wọ́n ló gbé owó? Èwo nú àwọn questions yìí ló fẹ́ béèrè?
Jídé, jọ̀ọ́ mo bẹ̀ ẹ́ torí Ọlọ́run, iṣẹ́ èṣù ni.
Báwo láyé tiẹ̀ wá?
Will you shut up? Chris, wàá má jẹ́wọ́. Ìwọ àti Bob tí mo pè ní ọ̀rẹ́ mi, ó torí tiyín, ó gbé owó wálé, ká lè jọ share ẹ̀ so that you guys can benefit from it. Now look what you've done. Ah! Chris, mo lè dáríjì ẹ́. Mo lè dáríjì ẹ́. Chris!
Ṣé.
Má bàbá tí iwájú. Yóò jayé kù.
Ayé là ó jẹ, a ò ní jìyà. Ayé tí mo wá, orí mi má jẹ́ ń dààmú o. Ayé là ó jẹ, a ò ní jìyà. Ayé tí mo wá, orí mi má jẹ́ ń dààmú o.
Ìwé là ń sìn káàkiri ní ló ti ń bọ̀.
Ní sáré lọ wo ẹlẹ́kẹ̀rú dá.
Ọkàn rẹ̀ ò sáà balẹ̀.
Kí ni?
Kó mọ̀ jẹ́ pé ìyàwó wa ni o.
Ta ni? Ó gba àdúgbò tó ń wò yìí, wọ́n jẹ́rìí mi náà tẹ́lẹ̀, wọ́n mọ̀ wá ọmọ ẹkùn, ṣùgbọ́n.
Dákẹ́dákẹ́. Nǹkan kan tí wàá sọ sí mi lọ́kàn ní.
Kínú dúró dúró, jẹ́ ń sẹ́ sí i. Ó débẹ̀.
Kí ló fowó tiẹ̀ sí ni?
Ní gbẹ̀ngbẹ̀ kínní yìí ti pẹ́, ń kọ̀kọ́ wá bí ilẹ̀ éka 15, ń wà gbẹ́gbàdo sí lọ, ń wà ságẹ̀mọ́ ń di.
Abẹ́rẹ́ ẹ̀rí lónà tálíkà, ìrònú tálíkà kò tiẹ̀ ní àwọn ìrònú olówó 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 lágbárí, àwọn ìrònú bí ẹni pé ó lówó lọ́la ò tiẹ̀ ní lágbárí.
Ẹ má bínú o.
Kò yà mí lẹ́nu fún ọ.
Alówó ronú ọ̀yá, kí lẹ́yìn fẹ́ fi tiyín ṣe?
Bẹ́ẹ̀ la ṣe ń bi ni. Sọmọ bá àwọn ọmọ òde òní yìí, àwọn ọmọ tó máa ń ṣe gbájú ẹ̀ tó sì máa ń lọ́rùn wọn kókó.
Tàwùtàwù.
Ní tí ọkọ̀ ṣe nù, ní ọkọ̀ lọ́n kókó lọ́n kókó lọ́n kókó lọ́n kókó lọ́n.
Ọ̀rọ̀ rẹ ti yé mi. Ìwọ ó fowó ọlọ́run tiẹ̀ lọ́run tiẹ̀ lọ́run tiẹ̀ lọ́run tiẹ̀ ló fowó rẹ sí.
Nígbà tó gbóge, nígbà tó gbóge.
Ọmọ ṣeun olúgbóge oge tó gbọ́ títí tí tó máa fi ṣe fáàrí náà nù lóko ọdẹ, gbogbo òwe tí bàbá rẹ ká oko ọdẹ kọ́ lọ dà sí. Ìbọn wí níran yín, ìrònú yín bẹ̀rẹ̀ òfo ni máa já sí ń parí. Bí bàbá rẹ ṣe ṣe sísà ṣe sísà ṣe sísà tó ṣe gbéraga tó náà, ìwọ ọmọ náà padà dọ́lọ́dẹ ni, ó padà join gáǹgì àwọn ọdẹ yalé ni kọ̀tán ọdẹ ya wá, èmi ọdẹ yalé, ìwọ ọdẹ ya wá.
Kò sí Èmi ti gbọ́wọ́ gbà pé ìrònú tálíkà náà ni, kò sí wàhálà.
Táwa ló pé. Ó ṣeun.
Ṣé bó ṣe fẹ́ ṣe ó rí mi, ó rí mi nú ọlá, ó rí mi nú owó.
Máa ṣẹ́ sí, máa ṣẹ́ sí. Ilé wa náà làkú tí ń ṣàánú rẹ àti bí o ti ń bá mẹ́rin láyé rẹ ti yàtọ̀. Ṣẹ́ sí, ṣẹ́ sí, ṣẹ́.
Ó ṣe rò pé ká gbà àwọn ọmọ ẹlẹ́sẹ̀ tán kínní kọ́ kàkà tẹ ọkọ.
Mo ti má bá wọn, wọn ń bẹ ní àdúgbò àwọn ọmọ lọ́ntẹ́rìn tí wọ́n bá gba ìtàn rẹ apá bíi mú, gbogbo mọ́sàn ara rẹ ó dàrú. Kí ni ń ṣe ọ rí?
Ó bá mi.
Yóò kú para ẹ balẹ̀.
Omoge San Siro, good girl, turn bad. I just say your head still never one correct. Even if I hear fire, I dey go, I go carry AC enter. You dey hear me? Where my moolah?
Bobo.
K for K, D for D.
I saved you.
Una no fit secure common perimeter. You dey chop chicken, you dey chop turkey, you no fit run.
Thunder fire your head. Come. Na because of you that yeye DPO dey come here, come dey raid my people when I no give am a rubber.
You don't understand. You're dead in 48.
Person go die for here today, for this lungu. Person go die.
You think say na film be this?
No.
Wey actor and boss go dey talk plenty, wey somebody suppose kill somebody.
No.
I be lungu. You see the boys wey follow me come, na two by two dem bring. Dem go chilata anybody for here.